Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá la kí pé ẹ tún kú àyè ibẹ̀, ẹ tún káàbọ̀ padà láti òdì kejì lọ́hùn. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ̀yin náà ti mọ̀ pé lórí ètò Ara Yín Ni Wá, abala méjì gbáǹkọ́gbì òun ni a máa ń ṣe lórí ètò yìí ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Abala àkọ́kọ́ ti kọjá lọ gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀. Abala ìkejì òun la tún kán lóye. Nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, àlejò wa ti tún wà níkàlẹ̀ pẹ̀lú wa nínú yàrá agbára níbí lónìí. Wọ́n ní ẹnu oníkàn báyìí la ti ń gbọ́ kàn ó, ẹnu wọn ni wọ́n fi dárúkọ wọn, wọ́n á sì sọ ipò àti àyè tí wọ́n dì mú ní àárín àwùjọ, kí àwọn náà kó tó di pé a bẹ̀rẹ̀ sí tàkótó béèrè sí wọn, tí wọ́n sì máa dá wa lóhùn, dá ẹ̀yin ará ilé lóhùn ẹ̀ láti fi hàn ohun tí ó dàbẹ̀ ni pé bóyá ẹ̀yin náà fẹ́ gbọ́ tẹ́ fẹ́ mọ̀ nínú àwọn ohun tá a bá bẹ̀rẹ̀ sí ń tàkùrọ̀sọ pẹ̀lú wọn lórí ètò tòní. Tó ẹ má gbàgbé pé ìkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tí ó rẹwà, ibẹ̀ náà la ṣì wà, ẹ máa bá wa ká lọ. Tó bàbá wa Akínpẹ́, káàbọ̀ sínú yàrá agbára pẹ̀lú wa lónìí. A sì ń dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ẹ wá jẹ́ wa lórí ètò Ara Yín Ni Wá. Àwọn aráalé fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ iṣẹ́ òòjọ́ tàbí ipò tí ẹ dì mú láàrin àwùjọ.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ẹ̀yin ará ilé. Lákòótán náà, mo kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó fún mi ní àǹfààní láti lè gbà ní ìpéjọpọ̀ tí ẹni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pé ìwé máa sọ pé ẹnikẹ́ni kò lè rókò gbà bí kò ipa fífún láti ọ̀run.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Inú mi dùn, ayọ̀ mi dé kún láti bá yí ṣe àṣàyàn pẹ̀lú ohun tá a fẹ́ ṣe ní àkókò yìí.
Ẹ ṣé bàbá.
Orúkọ òdúkì iṣẹ́ ẹ̀mọ́ lóko. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Akíntẹ̀lúrẹ̀ Ìṣọ̀lá Òjó. Ọmọ bíbí ìlú Oǹdó ni mí. A bí mi ní August 30 ní 1967 sí ìdílé Akíntẹ̀lúrẹ̀, Ọládòkun Akíntẹ̀lúrẹ̀ ní Odòjọ́mú lẹ́rìn kẹta. Mo kàwé. Gẹ́gẹ́ bí mo ṣe wà, inú mi máa ń dùn nítorí pé ohun tí mo là kọjá, mo wà lọ́mọ ọdún 2 ìgbà tí bàbá mi ti kú. Obìnrin ló tọ́ mi dàgbà, so ó jẹ́ kí n ní ìkáwọ́ láti Láti múra sí ara mi.
Múra.
Nígbà tí mo jáde iléèwé gíga, primary to secondary school, mo lọ sí Ondo Anglican Grammar School. Nígbà tí mo ṣe tán ní 1984, gẹ́gẹ́ bí àìní bàbá tó lè kí n lè fọ́dà, màmá mi ní kí n lọ kọ́ṣẹ́. So I go mo lọ sí láti kọ́ iṣẹ́ àwọn tó ń tanná, electrical engineer. That was between 1984 to 1987 tí mo gba òmìnira. Láti gbà yẹn, nígbà tí mo kúrò ńbẹ̀ tán tí ò sí ìrànlọ́wọ́, so mo lọ ṣiṣẹ́ pẹ̀lú Flagship Hotel for some years.
Ẹ bá fi àwọn bàbá lẹ̀, àwọn bàbá wa, àlejò wa tòní, bàbá wa Akíntẹ̀lúrẹ̀ Ìṣọ̀lá, bàbá fi wọ́n lẹ̀, wọ́n máa tó lẹ́sẹ̀lẹ́sẹ̀. Mọ́ pé ẹ̀yà alẹ́ ẹ̀ ń gbádùn wọn níwọ̀nba ilé tí wọ́n ti bá wa tàn mọ́lẹ̀ sí tọ̀. Bàbá Akínyìnlá, lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀, pé ẹ wá jẹ́ wa níhò lórí ètò Ara Yín Ni Wá ní ọ̀sẹ̀ yìí. Tọ̀, ẹ ti bá wa sọ, ẹ sì ti sọ fún àwọn ará ilé orúkọ yín àti ipò tàbí iṣẹ́ òòjọ́ àbí àyè tí ẹ dì mú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká tí bí báyìí bẹ̀rẹ̀, nítorí ara ń tẹ́ ẹ sọ náà gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ ṣe bẹ̀ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣé lóòótọ́ ni pé tá a bá rẹ́ni bálà, ọlà kì í yá ní kíákíá, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ti máa ń sọ? Nínú ọ̀rọ̀ yín, ẹni ẹ ti pàdánù bàbá láti nǹkan bí ọdún 2. Torí ọ̀pọ̀lọpọ̀ tó bá di pé ní àwùjọ wa lónìí, wọ́n máa ń rí nǹkan kan tó máa ń dìmú gẹ́gẹ́ bí àwa wípé nǹkan báyìí ni ò jẹ́ káwọn ó ṣe. Tó bá bèrè, "Kí ló fà á tí gbogbo ẹ̀ fi rí bó ṣe rí?" Bóyá wọ́n dàgbà, wọ́n dé àyè kan, wọ́n sọ pé, "Bó ló ṣe rí? Ẹ̀ ń gbà tó wọ̀ ní bàbá, ẹ̀ ń gbà tó wọ̀ níyà, ẹ̀ ń gbà tó wọ̀ rẹ́ni tó ràn lọ́wọ́, ẹ̀ ń gbà tó fẹ́ kàwé tó rẹ́ni," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Onírúurú àwáwí àti àríwísí làwọn èèyàn máa ń sọ. Ṣé lóòótọ́ ni pé bí ẹni tí èèyàn bá ti fojú sùn tàbí téèyàn rọ̀gbọ̀kúlé tó bá ti papòdà tí ò bá sí mọ́, ṣé èèyàn lè jẹ́ èèyàn nípasẹ̀ bẹ́ẹ̀ ni? Nítorí pé dàbẹ̀ pé tí èèyàn dàbẹ̀ pé kò fẹ́ rí bẹ́ẹ̀, àti pé ọgbọ́n òun lẹ́yìn wá dá sí i.
Ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo ti sọ lákòótán mi, mo ní èèyàn lè rónkóhun gbà Láti ọ̀run wá.
láì jẹ́ pé a fi fún un.
Mo máa ń sọ ní àwùjọ gbogbo ènìyàn, Táwọn èèyàn bá ń sọ pé àkàndá, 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 ó máa ń sọ fún wa pé gbogbo wa ni àkàndá. Àkàndá, a lè pín sí ọ̀nà mẹ́ta. A rí natural one.
Eléyìí tó jẹ́ pé ìṣẹ̀dá ni.
Ìṣẹ̀dá ni. A rí míì tó yẹ pé by accident. A rí míì tó bá jẹ́ pé tó bá dọjọ́ alẹ́, á da àkàndá. Anything as from 50 years, kò ní sí ẹni tí ò ní ní nǹkan tó máa ń Tó máa là kọjá lára.
Tó máa là kọjá.
Bí ò ní rheumatism, a ní
àwọn nǹkan bí àwọn àìsàn pẹ́pẹ̀pẹ́, àìlera pẹ́pẹ̀pẹ́.
So ìdí nìyẹn tí bá wo àwọn tó wà nílé ayé yìí tí wọ́n wá ayé máyà, tí wọ́n ò tọ́jú ọ̀la wọn, ọ̀la wọn ní àwọn àkàndá tó wà ní ìṣáájú, nítorí pé wọ́n mọ̀ pé ó ń bọ̀ wá kàn wọ́n.
Àwọn ìdojúkọ pẹ́pẹ̀pẹ́ téèyàn rí nígbà tó wà lọ́dọ̀ọ́.
Yes. So ìdí nìyẹn tí mo fi múra sí ara mi. Nígbà tí dádì mi kú, mo tún dúpẹ́ lọ́wọ́ òbí tọ́lọ́run fún mi, èyí tó ṣe ìyá mi.
Ìyẹn màmá.
Ìlàkọjá yẹn ó lágbára, but àforítì kóbìnrin ó tó lè, and then ó tún wà lọ́wọ́ ọmọ náà kó gbọ́ràn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò gbọ́ràn, tá pé tá ló sọ pé torí pé bàbá òun kú, tá wọ ẹgbẹ́kẹ́gbẹ́, tá máa mutí káàkiri, tá máa gbá wo, but ẹni tó ní àfojúsùn, tó mọ ibi tó ń lọ.
Àwa tìràn mọ́ yẹn.
But lẹ́yìn ìgbà tí bàbá mi kú tán, màmá mi ó lọ rè mọ́, because èmi báyìí, màmá mi bí mi lẹ́ẹ̀méje kí n tó dúró.
Tọ́. Ìyẹn ni pé tá bá ní ká máa wò dáadáa gẹ́gẹ́ bí àṣà Yorùbá, ó yẹ ká máa pè ní kòkú mọ́.
Bẹ́ẹ̀ ni, ara orúkọ mi ni.
Àbí àbíyè. Àbí má lọ mọ́.
Ara orúkọ mi Ara orúkọ mi ni ẹgbẹ́. So nígbà tí màmá yìí tó lọ, ó lọ rè mọ́rè, ó lọ fẹ́ ọmọ lágbègbè ní Ọ̀wọ̀.
Wọ́n lọ fẹ́ ọkọ míì.
Ó mú mi dání, bàbá yìí náà gbà mí mọ́ra. Ibi tí bàbá yìí bá ti ń lọ, Àjọ ń lọ.
Ẹjọ́ ń lọ.
From Ọ̀wọ̀, wọ́n gbé wa lọ sí Ifẹ̀. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú Cooperative Thrift Society ńgbà yẹn. So mo lọ sí Ayégbájú ní Ilé Ifẹ̀, mo lọ sí St Paul ní Àkúrẹ́, mo lọ sí Mọ́tìsì lọ́wọ̀. So lẹ́yìn ìgbà tí mo kúrò sí Mọ́tìsì, mo tún wá sí Awóṣìkà Primary School lóńdó bí.
Káàkiri káàkiri káàkiri.
Nípa ìpèníjà àìsí bàbá. Nígbà tí wọ́n kúrò tí mo tún wọlé sí Àmùyẹ High School ní Èmùrè ní Ọ̀wọ̀. Nígbà tí mo kúrò lámùyẹ, mo tún wá padà wá parí iléèwé mi ní Ondo Agricultural Grammar School.
Tọ́.
So nípa nìyẹn, màmá yẹn ń gbà yẹn nípa ìpèníjà yìí, ata jọnijọni bọ́sùkọ̀rọ̀ pátá, ata pókípókì.
Ilẹ̀ ti rẹ̀.
Wọ́n mọ̀ mí ní ọjà Ìkòkò lọ́wọ̀, wọ́n mọ̀ mí ní ọjà ọba lọ́wọ̀.
Tẹ́sà fi hàn màmá lọ́wọ́, tẹ́sà lè jẹ́ èèyàn.
Tẹ́sà lè jẹ́ ènìyàn. So ìdí náà mo fi dúpẹ́, and then tí bá dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ náà, màá tún dúpẹ́ lọ́wọ́ ara mi. Ìbá má ṣe pé mo gbọ́ràn.
Tàbí.
So nígbà yẹn, èdè iṣẹ́ yẹn ò ní mo jẹ́ the same. So pé ẹnìkan ní ìpèníjà kan tó lọ́rọ̀ mọ́ láti àfọwọ́fà ni. Tẹ́ ẹ̀ bá gbìyànjú, tó tiraka, tó sọ pé òun fẹ́ achieve, ó dẹ̀ máa ọmọ adébi tó dé.
Adébí tá a dé. Yẹn ni pé bẹ́ẹ̀ bá múra sí ara ẹ̀, tó gbọ́ràn, tó sì ń gbàdúrà, tó ní ìfọkàntán àti ìpinnu pé ọ̀nà á là fún onítọ̀hún, á sì dẹni gíga, á dẹni òkè.
Tó múra sí ara tó
Àtọ̀ bàbá wa, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti bá wa mú lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀, létò létò. Àti àwọn aráàlú mọ̀ pé àwọn náà ti ń kẹ́kọ̀ọ́, wọ́n ti ń kọ́gbọ́n nínú àwọn àlàkọjá yín àti ìpèníjà láti jẹ́ èèyàn àwọn tẹ́ làkọjá. Tó ọ̀rọ̀ kan ní wọ́n fẹ́ fi kún kó tó di pé a lọ sí ikùn kòdó ètò pàápàá. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé wọ́n ní àwọn ọmọ tí obìnrin bá dá tọ́, pé irú àwọn ọmọ bẹ́ẹ̀ pé wọn kì í sábà jẹ́ èèyàn, nítorí pé gẹ́gẹ́ bí ẹ ti wà ọmọ àmàpọ̀, ọmọkùnrin máa ń le lóòótọ́ láti kọ́, láti tọ́, láti kọ́, pàápàá bí bàbá bá tiẹ̀ wà láyé, pàápàá bó bàbá àti ìyá tó jọ wà láyé, tó máa bá wà lákàtà àwọn tó jẹ́ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin a máa ń dàbẹ́ ni pé a máa ń fẹ́ dàbẹ́ ni pé a fẹ́ stubborn díẹ̀, gẹ́gẹ́ bí jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí obìnrin, ọmọ tí obìnrin bá tọ́, bójú obìnrin ni àbọ̀ ọmọkùnrin, àpápá ọmọkùnrin, wọn ló máa ń nira díẹ̀. Ṣùgbọ́n tí yóò rí bẹ́ẹ̀, màmá ló tọ́ yín, Ọlọ́run sì fún ó dẹ̀ Ọlọ́run dẹ̀ fún wọn, Ọlọ́run fún ó fún wọn tọ́, jẹ́ ká sọ bẹ́ẹ̀, láti tọ́ yín.
Wọ́n sì tún gbọ́ràn sí
Wọ́n sì ẹ sì tún wá gbọ́ràn. Ẹ wá mẹ́nu bà, ẹ ń ta pókípókì, ẹ ń ta gbá, ẹ ń ta wo lásìkò tẹ́ ń ta wọn, tẹ́ ń bá wọn màmá ń ta. Ṣé kò sígbà kankan tẹ́ ọ̀rọ̀ tó fà bùkù kọ̀ yín, tí wọ́n sọ̀rọ̀ àlùfàǹṣà sí yín pé wọlé yìí bó ti tó nǹkan báyìí ló ń ta, nǹkan báyìí ló ń ta? Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ fún yín gbà yẹn tó bá ń sọ, ṣé kò sígbà tó yẹ pé ó fẹ́ da ìrẹ̀wẹ̀sì tàbí omi tútù sí yín lọ́kàn pé, "Ah, ìwọ lọ kárí pé mo ní bàbá báyìí, nǹkan tí mo ń ṣe mi dẹ̀ ní máa ṣe o," nǹkan kan bẹ́ẹ̀? Ṣé kò sígbà tí irú èrò bẹ́ẹ̀ wá sọ́kàn yín ni?
Ẹ ṣé, olóòtú. Mo ti sọ ohun gbogbo tán. Ìwé Mímọ́ ní ẹnikẹ́ni tó bá wà nínú Kristi, ó ló di ẹ̀dá tuntun.
Bẹ́ẹ̀ni.
Ó lóhun àtijọ́, ó lè
kọjá lọ.
Àwa òbí, a kà ń pera pé àwa la bí ọmọ, kì í ṣe àwa la bí ọmọ. Alágbàtọ́ la jẹ́. Ọlọ́run ló ń tọ́ ọmọ.
Ń tọ́ ọmọ.
Tẹ́ ẹ bá ti lè fi ọmọ sí ìlànà Kristi Láti kékeré, téèyàn ń fi ọ̀rọ̀ Ọlọ́run pọ̀, ẹ̀mí mímọ́ á darí ẹ̀.
láti kékeré. Kéèyàn ti kékeré jọ̀wọ́ ọmọ fọ́lọ́run.
Yes, tẹ́ ẹ bá ti jọ̀wọ́ ọmọ fún Ọlọ́run, téèyàn gba Ọlọ́run gbọ́, téèyàn gbà pé ọmọ yìí o, ló bí o.
kì í ṣe tèmi, Ọlọ́run ni.
Alágbàtọ́ mo mà jẹ́ o, tí n bá dẹ̀ tọ́ dára, mo máa jíyìn lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́.
Téèyàn ń fi ọgbọ́n àti òye pẹ̀lú àdúrà, pẹ̀lú ẹ̀mí mímọ́ darí ọmọ náà, ọmọ náà kò sí ìpèníjà tọ́lọ́mọ náà lè kọjá. Mo rántí ìgbà kan tí mo wà ní Ọ̀wọ̀, èmi àti àbúrò mi obìnrin, a gbé pokípokì lórí. Ọmọ mi, Ọmọlọ́lá Akíngbọ́lá, à ń kiri porí pokípokì lọ nígbà yẹn. That was 1970, around Ondo Grammar School. Gbà yẹn, wọ́n á bá Ọ̀wọ̀ Ìmàdé College play ní Ọ̀wọ̀. Àwọn ọmọ Ondo Grammar School gbà yẹn, pokípokì tá a gbé wá, gbà tán lọ pé wọ́n dédé gbogbo ẹ̀ bọ́ ṣe tì mí ṣubú báyìí.
Wọ́n kó gbogbo ẹ̀.
Pokípokì kan kó gbogbo everything. Ìgbà tí mo máa Mo ń dùn kí àbúrò mi obìnrin tó tẹ̀lé mi kó má lọ ní ìfarapa.
Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rí. Kó má ní farapa.
Mo tún ń dùn pé báwo ni mo ṣe máa délé, kí ni mo máa sọ
délé báwo ni máa ròyìn fún màmá pé gbogbo pópó láti ṣòfò.
pé Pokípokì mọ̀ ti dànù. Nígbà tí mo mọ bí màmá ṣe rówó tó fi táwọn bẹ̀rẹ̀ pokípokì. But mo dúpẹ́ lọ́wọ́ nígbà tá a dẹ̀ ṣe, tá a dẹ̀ délé, ìwọ̀nba tá a pa dọ́wọ́, tá a dé ọ̀dọ̀ màmá, màmá tún dúpẹ́ pé ọmọ òun
Ọlọ́run ò jẹ́ kẹ́ ẹ ní farapa.
Àti àlàáfíà.
But èmi àtàbúrò mi asunkún délé ni. Ó ní kí là ń sunkún fún? Ó ní ṣe bí àná
tí mo rí láyọ̀ tẹ́ ẹ̀ farapa.
A lot of things because ó ń ṣẹlẹ̀, but téèyàn bá ti ní ìtẹ́lọ́rùn, téèyàn dẹ̀ ní ìgbàgbọ́, téèyàn dẹ̀ ní àfojúsùn, téèyàn dẹ̀ ní Kristi, ibi téèyàn máa dé láyé á débẹ̀.
Á débẹ̀.
À ń kánjú ni.
Ìtumọ̀ ẹ̀ nìyí pé màmá ti fi ń mọ ọ̀nà Kristi.
Kristi láti kékeré.
Bẹ́ẹ̀ ni.
Ìdí ni tí Bíbélì sọ yìí pé tọ́ ọmọ rẹ, yóò sì fún ọ ní ìsinmi.
tọ́ ọmọ rẹ, yóò fún ọ ní ìsinmi.
A jẹ́ pé màá ti fún ẹ, ó ti tọ́ ọmọ rẹ̀ láti kékeré, ó sì fún àwọn ní ìsinmi.
Tọ́ wọn
Ìdí ni ilẹ̀ fi tẹ́jú wà bílẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ lọ́wọ́
Àlejò wa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣeun. Àlejò tí à ń gbà lórí ètò Ara Yín Ni Wá, ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá, tẹ̀ sì ń gbọ́ wa nílé ẹ̀ní kan ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà lónìí, àwọn ni Alàgbà Akíntẹ̀lúrẹ̀ Ìṣọ̀lá Ìṣọ̀lá. Tó à ń tẹ̀sọ̀wọ̀ wájú, tó ká wá padà sí ẹnu iṣẹ́ òòjọ́ tí ẹ yàn láàyò tẹ̀ ń ṣe, iṣẹ́ tó ní ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná, ẹ̀lẹ́tíríkà, ká tanná, ká ṣe gbogbo ẹ̀. Tàbá ní tí n bá ní mú òmùlòmù, ẹ mọ̀ pé kọ̀ǹtráktọ̀ nìyí, ẹ̀ ń gbà agbaṣẹ́ ṣe iṣẹ́ mọ̀nàmọ́ná ni. Mo wá fẹ́ bi yín ni bàbá, nítorí pé lóde nílẹ̀ tó mọ́ lónìí àtòde òní, ṣe rí àwọn oníṣẹ́ ọwọ́ wọ́n pọ̀ lọ ṣúà bí eṣú, ṣùgbọ́n oníṣẹ́ ọwọ́ tó jẹ́ ọmọlúwàbí wọn ò tó nǹkan. Lóde òní, àwọn oníṣẹ́ ọwọ́ tí a mọ̀ tí ẹ pé wọ́n ti tàbùkù bá àwọn oníṣẹ́ ọwọ́, wọ́n pọ̀ lọ jáǹtìrẹrẹ gẹ́gẹ́ bí mo ti wí. Bó la ṣe wá mọ àwọn oníṣẹ́ ọwọ́ tó jẹ́ ọmọlúwàbí tẹ́ pé tó jẹ́ lóòótọ́, tí ẹ lè gbéṣẹ́ fún tí ò ní kábàámọ̀ pé ah, iṣẹ́ tí mo gbé fún lágbájá yìí, ah, ṣé mi ní padà jẹ̀bi?
tó jẹ́ lóòótọ́,
Bó la ṣe lè dá wọn mọ̀?
Ẹ ṣé olóòtú. Ó ṣe é dá mọ̀.
Ẹ bá sọ fún àwọn ará ilé, torí àwọn náà fẹ́ kẹ́kọ̀ọ́, fẹ́ kọ́gbọ́n ni.
Àwọn náà fẹ́ kẹ́kọ̀ọ́.
Àkókò tá a wà yìí ó jẹ́ àkókò tí ó ní agbára.
Ibi tá à ń lọ gan-an nu, bàbá.
Nítorí pé a rí pé àwọn ọmọ ìsìn, wọn ò fẹ́ ní ìfaradà. Wọ́n fẹ́ lówó kíákíá.
Kíákíá.
Owó òjijì.
Owó òjijì. Ó dàbí pé most of àwọn ọmọọṣẹ́ tá ń gbà nísìn, à ń pàpà wọn jù.
À ń fọwọ́ ẹ̀rẹ́ ẹ̀rẹ́ mú wọn.
Ọwọ́ ẹ̀rẹ́.
Mo rántí nígbà tí mo kọ́ṣẹ́ lọ́wọ́ ọ̀gá mi.
Àti ẹ̀ tí ń bọ̀ níbi tẹnu iṣẹ́.
Àwòṣìkà. Ó máa ń dán wa wò.
Mo rántí ìgbà tá a lọ ṣiṣẹ́ ní ilé bàbá kan, Akínnáwó ni. Tá a ṣe wọ yàrá bàbá yẹn báyìí, kìkì 20 20 naira note
Ló ṣe owó tó ní ìgbà náà
tó ìdàgbà jù, tó lágbára jù.
sí orí bẹ́ẹ̀dì. A dẹ̀ wọ̀bẹ̀, a ṣiṣẹ́. So àwọn ibi táwọn ọ̀gá ti kọ́kọ́ rán Wò nìyẹn.
Dán ìyàwó nìyẹn.
Ọ̀gá mi á fi owó sórí tébù ẹ̀, á ní kọ́ ọmọṣẹ́ lọ mú nǹkan nínú yàrá wa. Kẹta fi ń mọ ọmọṣẹ́ tó ní òótọ́ nìyẹn.
tó jólóòtọ́.
So nígbà yẹn, tó bá rí àwọn ọmọ ìsìn, mo máa ń pátábà pàrọwà fún wọn. Bó bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì ẹ̀,
Ìwà ṣe bá tó àti sùn sí.
Máa sùn sí.
Ẹni bí tó bá ti lọ ṣiṣẹ́ léni, ètò ìgbàlódé ti wà níta ń sìn, CCTV camera tó wà everywhere.
Gbogbo bẹ́ẹ̀ ni.
A máa jẹ́ kí wọ́n mọ̀ tí bá ti lọ ṣiṣẹ́ ní site báyìí, mo máa sọ fún àwọn ọmọ yẹn pé ẹ máa wà careful, CCTV camera wọn wà níbí.
Nǹkan tó bá ṣe ní kọ̀rọ̀, gbangba ló máa
Nǹkan tó bá ṣe ní kọ̀rọ̀,
Gbangba.
jáde.
So nǹkan tó fa gbogbo ẹ̀ ni pé kíkánjú táwọn ọmọ wọn sì ń kánjú ni. Ọ̀pọ̀ ló àdẹ̀ sì rí olóòótọ́.
Olóòótọ́ sì wà.
Ó sì wà tó jẹ́ pé ó tó gbàgbọ́ pé Ọlọ́run ló ń
Ọlọ́run nìkan ló ń fúnni lọ́lá, òun ló nìkan ló lè lani.
Mo sọ fún àwọn customer mi, wọn kì í ra nǹkan fún mi. Tí bá ti sọ fún wọn, tó bá ti lè pè, wọ́n ti mọ̀ pé nǹkan tí mo kọ fún wọn ni wọ́n ń tà.
Yẹn ni pé ẹ̀yin ń fòótọ́ ṣiṣẹ́ tiyín.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ́ bá sọ pé iye báyìí ni, bẹ́ẹ̀ lẹ máa bá.
Ó ní. Bẹ́ẹ̀ni, because so nǹkan tó dẹ̀ fà á ni pé wíwá tá à ń wá ìkánjú owó, mo fẹ́ là
Ká máa wówó gìràgìrà tipátipá.
Àìlè dúró de àsìkò ẹni.
Ọlọ́run.
Mo máa ń sọ fún àwọn èèyàn pé you have to wait for your time, your own time will surely come.
Bẹ́ẹ̀ ni.
Ó pẹ́ bóyá.
Àsìkò tí kálukú ló máa wá.
A fẹ́ dojúkọ ìpèníjà.
A sì fẹ́ gòkè.
Fẹ́ gòkè.
A fẹ́ gòkè, a fẹ́ gòkè.
In every life of a man there must be a trial time.
Yẹn ni pé àsìkò ìdojúkọ ó wà.
A jẹ́ pé kò sí
Ó máa wá àsìkò dídí, ó gbọ́dọ̀ wá ni. Ní àkókò yẹn, èèyàn nídìí ẹ̀mí mímọ́ Láti tọ́.
láti tọ́.
Just like ọmọ tó wà ní primary one tó fẹ́ lọ primary two, ṣáà ní ìdánwò ni.
A gbọ́dọ̀ Láìsí ìdánwò kò lè tẹ̀síwájú.
Bẹ́ẹ̀, o gbọ́dọ̀ ṣèdánwò.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹ̀dá.
Yẹn ni pé àwọn tó ń fi tó yẹ pé
Wọ́n fẹ́ lọ là òjijì.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ lọ là òjijì. Àwọn ni nínú àwọn tó yẹ pé wọ́n jẹ́ agbaṣẹ́ṣe tó ń ṣiṣẹ́, àwọn ni ìfẹ́ dúró, àwọn ló fẹ́ ń wá ọ̀nà ní gbogbo ọ̀nà láti mú éèjì kẹta láti di ọlọ́rọ̀ ọlọ́lá òòjọ́. Àwọn ló ń da iṣẹ́ tó ń tẹ́ pé wọ́n kéèrè igi obì lára nídìí iṣẹ́.
Bẹ́ẹ̀ni, ojú kòkòrò.
Ojú kòkòrò.
Kò síbi tí ò ṣe wà.
Ẹ ṣeun bàbá wa, àlejò wa. Níbi tí ẹ wá dé dúró yẹn, iṣẹ́ yín tó jẹ́ iṣẹ́ mọ̀nàmọ́ná, tó ní ṣe pẹ̀lú iṣẹ́ mọ̀nàmọ́ná, bí àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ wọ́n bá fẹ́ kọ́ iṣẹ́ mọ̀nàmọ́ná, irú ọmọ wo ló lè kọ́ iṣẹ́? Ọdún mélòó sì ni irú ọmọ bẹ́ẹ̀ tó lè kọ́ tí ó wà fi dẹ́ dára pé à, mo mà ti kọ́ṣẹ́ iṣẹ́ mọ̀nàmọ́ná o, mo sì ti dángájíá, mo fẹ́ gbà yọ̀ǹda àbí pé mo fẹ́ dúró, mo fẹ́ dẹni ara mi? Bó ni? Torí ó ṣeé ṣe nínú ọ̀pọ̀lọpọ̀ táwọn tó ń wọ́ gbọ́ wa nínú ilé káwọn náà wọ́n ní irú ìfẹ́ bẹ́ẹ̀ pé iṣẹ́ mọ̀nàmọ́ná nígbà pàápàá bí nǹkan gbogbo nǹkan ṣe rí lórí ẹ̀dẹ̀ wa lónìí, a mọ̀ pé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀fẹ́ kọ́ṣẹ́ ẹ̀ka bí ká ṣe yahoo, ká lu jìbìtì nǹkan kan, ṣùgbọ́n a lè rí nípa àwọn nǹkan ìlàkọjá tẹ́yìn náà tẹ̀síwá padà di ẹni ara yín nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run àti ìforítì.
ìfẹ́,
A lè rẹ́ni tó yẹ pé eléyìí yóò fẹ́ jẹ́ ìwúrí fún tó náà yóò fẹ́ kọ́ṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé fún wọn.
Ní ọ̀dọ̀ tèmi, tí wọ́n pé oníkálukú ló ní principle tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí bá ní mo fẹ́ gba ọmọṣẹ́, wọ́n á ti kún ọ̀dọ̀ mi. Tí wọ́n bá ti mú wá, mo máa interview wọn. Ṣé ò kì í mú
Ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Tó bá wá sọ́dọ̀ mi, gba ọ̀rẹ́ o.
Kó wá síbi iṣẹ́ tó kó wá pẹ̀lú yín bẹ̀.
Tó wá síbi iṣẹ́. Time báyìí ló máa bẹ̀rẹ̀ ogun tó máa bẹ̀rẹ̀ iṣẹ́, time báyìí ló máa close. So ẹni tó bá dẹ̀ fẹ́ wá kọ́ṣẹ́ pẹ̀lú ètò ìgbàlódé tó wà níta ń sìn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìwé 10.
Ó gbúdọ̀ kàwé díẹ̀.
Ó gbọ́dọ̀ jáwèé dé ilé ìwé girama.
Ó wá dúró àti ìrírú ẹ̀rí ìwé 10.
Ìwé 10, nítorí pé gbogbo iṣẹ́ wa is now on digital.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ electrical gan, bó lọ sí Google ń sìn, mímọ kan tó ń wá.
Gbogbo ẹ̀ lèèyàn rí.
So ẹni tí ò kàwé
Gbogbo ẹ̀ lá wà ńbẹ̀. Kò lè ṣe.
Bó ló ṣe fẹ́ mọ̀ ọ́?
ṣe. And tó bá fẹ́ ṣe quotation gbàwó, kò ní sí pé ó ń lọ ń báyàn ó lè kọ́ ní Yorùbá.
Nǹkan báyìí ni màá ra, nǹkan báyìí ni màá rà.
Gbogbo nǹkan wa English, English ni.
Bẹ́ẹ̀ ni.
So ìdí nìyẹn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìwé 10.
Ìwé 10 ó kéré pátápátá.
Ó ṣe Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó pé ó ready.
Ẹni tó ṣe tán.
Because iṣẹ́ wa, kò sí sector tí ò section tí ò ṣàìsí ní electrical. Bricklaying wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, carpentry.
Carpentry wà ń bẹ̀. Tábà rí ngbà tábà ń rẹ́lé ńgbà mí ẹ̀ fi pé bricklayer. Tábà ń ṣàgìrì báyẹn sọ pé gbà o.
Àgàgà tó bá láti conduit lọ.
Tó bá láti conduit lọ. Measurement wà ń bẹ̀. Nǹkan mi báyìí a gbọ́dọ̀ gbé sí kó ṣe kó wà ní center. A ní fẹ́ kó wọ́. Because ẹni tó nílé gan kọ́kọ́ ló máa ní rí àbùkù yẹn bí kò ṣe àlejò tó ń bọ̀.
Àlejò tó ń bọ̀.
So ìdí nìyẹn, ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó pé ó rẹ̀ ṣe tán láti faradà, láti ní sùúrù. Kò ní ṣe oníjàgídíjàgan tó pé ọ̀gá bá wí.
Tá a máa wà ròkì, ta ni ẹni tí ẹni ń wí bó kékeré kí ló kàn mí.
Ọ̀gá kankan ò dẹ̀ lè kọ́ ọmọ níṣẹ́. Ó lè dọ̀là ń sìn kò ní lọ sọ́dọ̀ ọ̀gá báyìí lọ bá ṣiṣẹ́. Tó bá jẹ́ ẹni tó ń gbéraga, bóyá ẹni tó fẹ́ kọ́ṣẹ́, bóyá ẹni tó bá lọ́dọ̀, bóyá ọmọ bíbí inú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Kò gbọ́dọ̀ gbéraga níbẹ̀.
Kò gbọ́dọ̀ gbéraga. Ó gbọ́dọ̀ ní àforítì, kó dẹ̀ ní sùúrù.
Irú ẹni bẹ́ẹ̀ ló lè kọ́ṣẹ́ tí yóò.
Á dẹ̀ jẹ́ ẹni tó yẹ pé kì í jalè. Torí pé iṣẹ́ wa kò síbi tá a ti lè ṣiṣẹ́.
Ní lọ ṣiṣẹ́ ní governor's office, ẹ̀yìn ọ́fíìsì president, ẹgbẹ́ ibikíbi.
Bẹ́ẹ̀ni. À ń wọ mọ́ṣúárì, à ń ṣiṣẹ́.
èèyàn ti lè Ṣiṣẹ́ ń bẹ̀.
Kò síṣẹ́ tá a kì í ṣe. À ń wọlé ológun gbà mí gbà yẹn.
Bẹ́ẹ̀ni, gbogbo ilékílé táyà ti pè yín síṣẹ́ lẹ́ ń lọ ti yín.
Lẹ́nu pé sọ pé iṣẹ́ iná yẹn, iṣẹ́ tó lágbára ni.
Ó lágbára lóòótọ́. Ẹlẹgẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹgẹ́ ni.
Ọlọ́run gan ló kọ́kọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó ní let there be light.
Jẹ́ kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà.
Ẹ ṣeun bàbá. Ẹ àlejò wa, níbi tẹ́ ẹ dín yẹn, wọ́n wá fẹ́ béèrè kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti àwọn, bóyá BDC ni o, bóyá kìíní KDC ni o, àwọn àjọ onímọ̀ mọ̀nàmọ́ná.
àwọn àjọ onímọ̀ mọ̀nàmọ́ná.
Ìbáṣepọ̀ tó wà láàárín wa ó dán mọ́rán.
Tó dán mọ́rán.
Ìdí nìyẹn tá a fi ní license electrical lẹ́ẹ̀kan Tí a ní
Lẹ́ẹ̀kan. Ààrẹ àjọ tó jẹ́ pé ó so gbogbo àwọn tí ń ṣiṣẹ́ tó jẹ́ iṣẹ́ mọ̀nàmọ́ná pọ̀.
bá ṣe ní local level la ní ní state level, la ṣe ní National level.
State, national.
Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n Nigeria factor tó yẹ pé bí a ṣe wà yìí, problem iná Nàìjíríà, tá bá ní ká sọ dáàdì, ẹ̀yin fúnra yín gan lè solve ẹ̀ ká má parọ́. But Nigeria factor, àìṣòtítọ́, corruption,
Ìṣòtò. Àjẹbánu.
Torí pé mo fẹ́ jẹ bí nǹkan tiẹ̀ ń bàjẹ́ kò kàn mí.
Kò kàn mí, agbójú sẹ́gbẹ̀ẹ́.
Bámbá mo yóò mà bóyá ibi pẹ́ nìkẹ́ni.
Bẹ́ẹ̀ni. So kò sí nǹkan kan ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ilé tí mò ń gbé. Wọ́n fún mi ní estimation bill. Mo wò títí títí báwo mo ṣe fẹ́ bọ́ as electrical license contractor. Mo rìn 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 NEPA, mo ní kò sí kan tó lè ṣe. Mo dẹ̀ ń lo digital meter. Kí wá di solution? Wọ́n ní prepaid meter wà. Ah, kí ló dé? Solution tí bá ti gba prepaid meter, máa bọ́. I go to NEPA, wọ́n ní mo gbọ́dọ̀ kọ́kọ́ san estimation tó ń fún mi yẹn around 40,000 naira. Wọ́n ní kí n san.
Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ clear ẹ̀ ná.
Mo san 40,000 ẹ̀, mo bẹ̀ wọ́n, mo san 30,000 náà. Wọ́n gba 15,000 lọ́wọ́ mi wo processing. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ni mi ní san?
Tí ìjọba ní ká máa gbé fún yàn.
Lọ́fẹ̀ẹ́.
Nígbà tí mo dẹ̀ san tán, mo dúró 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 dúró. Nígbà tí wọ́n máa send ìwé sí mi pé kí n lọ sanwó, mo lọ san 64,000 ní GTB Bank. Títí dì sí wọn tí wàá gbé mítà
Ẹ ti gbé mítà wá.
Nígbà tẹ́ sanwó.
Wọ́n á sì máa mú bill wá.
Bill estimation láti time tí mo sanwó báyìí lọ bá sí, wọ́n ti wá fún mi ní 60,000 bill.
Míì.
Òdì ní ẹ̀sìn sọ pé Nigeria factor kò yẹ mọ́. A mọ ẹni tó lè ṣe bọ́tà ní gbèsè.
Amọ̀nà àbáyọ, ṣùgbọ́n àtọ̀ ọ̀nà tó yẹ ká gbà láti yọ.
Ṣé ẹ jẹ́ kí n sọ?
Bẹ́ẹ̀ni, ẹ sọ.
Nígbà tí ilé bá pé 10 ládùúgbò, ilé tán fún bill mẹ́wàá ju méjì, mẹ́jọ tó kù 2,000 náà ń gbà.
À ń gbowó lọ́wọ́ wọn.
Ṣówó tó kù, ṣé kìí ṣe àwọn tó wá gba sanwó bí náà wọ́n gbélé lórí?
Bẹ́ẹ̀ni, n tó ń ṣẹlẹ̀ gan ni.
Oye, ìdí nìyẹn tí mo sọ pé solution sí ọ̀rọ̀ iná Nàìjíríà ó wà lọ́wọ́ ó wà lọ́wọ́ gbogbo wa, kò sẹ́ni tó ṣe lè ṣe.
Ó wà lọ́wọ́ àwọn gbogbo wa pátápátá.
A lè ṣe. Àìṣòtítọ́, ìjọba nìkan ò lè ṣe. Oye, but àwọn tó ṣe jẹgúdújẹrá tó wà ń bẹ̀, ǹjẹ́ a ready àti yọ wọ́n? Ǹjẹ́ a ready àti mú wọn kúrò ńbẹ̀?
Wọ́n dẹ̀ ní àgbájọ wọn báyìí
La fi ń sọ̀yà.
Bí bá kégbe ń sìn pé wọ́n gba 2,000, àádọ́ta wọn.
Àtúbẹ̀
ó dẹ̀ ń pa ọ̀pọ̀lọpọ̀ lára.
Àwọn tó tiẹ̀ ń san 2,000 gan, inú wọn gan ò ní dùn. Wọ́n sọ pé nítorí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń sanwó tó 2,000 tẹ́yìn sọ yìí sí báyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn báyìí, electric cooker náà ń lò tó jẹ́ kó já sí ọ̀fẹ́ tí o ní ẹni tó lo prepaid ò sí gbúdọ̀ lò, Torí pé ó rí pé yóò pa ọ́ lára.
tó bẹ́ẹ̀.
Yóò pa olúwa ẹ̀ lára.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo ra iná ₦5,000, màmá máa sọ ọ́ lò ní pé kí ní bá tán, Ṣùgbọ́n ẹni tẹ́ pé wọ́n gba 2,000 owó kọ́sọ́gbó lọ́wọ́ ẹ̀, kò sí tí ò lè lò, á gbélé lórí tó mọ̀ pé pátápátá ń gbọ̀n bá wá ń sìn báyìí, Ó parí.
Tó bá tán, ó ti tán. 2,000 náà ló dé.
So nígbà tí mo dẹ̀ wá wò, nígbà tí àwọn disco tó bá ra iná 100 million lọ́wọ́ ìjọba, tí àwọn tó ń fún ní bill tó ń lo bí iná ní ọ̀nà tó tọ́, tí ò ju 50 million, ibo ni 50 million tó kù máa wà? Kì í ṣe orí àwọn wọ́n pín lórí àwọn tó ń ṣe.
Á pín láàárín àwọn tó
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, àlejò wa, èmi náà tẹ̀ sí ní ìrírí ẹ̀ ńgbà kan. Mo lọ sí ọ́fíìsì wọn, ilé tí mò ń gbé gbà náà, ńgbà tó di pé ẹ gbọmọgbọmọ ǹjẹ́ 20,000 jẹ́, mo wá béèrè, ní sọ́ọ̀mẹ̀lì nílé tí mò ń gbé yìí, a sì ní pure water factory, bóun ló ṣe wá jẹ́ ẹ kíní kan kíní kan, ṣe bẹ́ẹ̀ lọ́nà, ṣe bẹ́ẹ̀ ṣe gbà. Ẹnìkan wá pè mí ní kí n máa bọ̀, ó ní kí n máa wulẹ̀ ṣe ara mi ní wàhálà. Ó ní mi mọ bó ṣe ń lọ. Ó ní gbogbo bí ẹ ṣe wí gan-an, ó ní ńgbà tó bá ti fún ọ ní target pé yé báyìí wọ́n gbọ́dọ̀ pa wọlé, gẹ́gẹ́ bí àpẹẹrẹ bí 100 million, tó bá ti rí pé n tó wọlé ju 20, wọ́n ní wọ́n wá wo ilé tó wà ní àwọn, wọ́n ní wọ́n wá gé Ìwọ gba 15,000, ìwọ kò sílẹ̀ tó kàn wọ́n.
Dandan ni. Wọ́n á pín.
Wọ́n bẹ̀rẹ̀ pé estimation wo lẹ́yìn ṣe, bulletin arrive, bulletin bó lẹ ṣe ẹ̀ wọ́n lè kò sílẹ̀ tó kàn mí pẹ̀lú yẹn o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Ń bọ́
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, lóòótọ́ nǹkan ti bàjẹ́ jìnnà, àyàfi tí gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀ la tún lè tún tó. A gbọ́dọ̀ dájọba dáa. Ṣùgbọ́n bàbá, yín tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ jẹ́ ká yà bàrá kúrò níbẹ̀ yẹn náà. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ti ń sọ bọ̀ látàárọ̀, mo rí pé dájúdájú Kìrìsìtẹ́nì gidi ni yín.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ bí àwọn ọmọlẹ́yìn Kristi, kó tó di pé wọ́n pè wọ́n ní Kìrìsìtẹ́nì ńgbà náà ní Antioch, wọ́n rí pé ìwà Kristi ó wà lára wọn, ń gbénu wọn.
Wọ́n ti inú ìwà Kristi
Ǹjẹ́ ní tẹ́ ń sọ látàárọ̀, bí àwọn màmá máa ṣe fẹsẹ̀ yín lé ọ̀nà ìgbàgbọ́ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó sì ràn ẹ̀yin náà lọ́wọ́, mo rí pé dájúdájú ẹ ń fi ọmọlúwàbí, ẹ fi ń ṣiṣẹ́ tẹ̀ ẹ ṣe, ó sì hàn nínú ìwà yín.
Wọ́n fọmọlúwàbí, wọ́n ti fi ìbẹ̀rù Ọlọ́run sí.
Ìbẹ̀rù Ọlọ́run gangan nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ní Nàìjíríà tá a wà lóde òní, bàbá, tá a bá ní ká wò ó lọ ṣúà, a máa ń gba àdúrà o. Láìpẹ́ mo ti ẹ̀rí níbì kan níbi àwọn ìròyìn kan tán kó jọ, wọ́n ní Nàìjíríà ní orílẹ̀-èdè kejì tó ń gba àdúrà jù ní gbogbo àgbáyé. Bàbá, bá ti wá ń gbàdúrà náà tó, nǹkan máa ń bàjẹ́ sí gbogbo ìgbà lórí ètò ẹ̀kọ́, ọrọ̀ ajé, ètò ìlera, kí ni ká tó wí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá. Ṣé àdúrà wa ò gbà ní àbí kí ló ń ṣẹlẹ̀?
Tó bá jẹ́ pé nǹkan tó ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè, ohun tó yẹ ká máa béèrè ní àánú.
Àánú.
Bẹ́ẹ̀ni. Nítorí pé ìwé mímọ́ sọ fún wa pé a ò lè wà nínú ẹ̀ṣẹ̀
ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí i.
Bí tá bá ní ká kọ gbogbo orílẹ̀-èdè tó wà lágbàáyé, orílẹ̀-èdè Nàìjíríà ní ṣọ́ọ̀ṣì pọ̀ sí jù.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà ní ìwà ìbàjẹ́ pọ̀ sí jù.
Ṣọ́ọ̀ṣì pọ̀, ìwà
Ìwà ìbàjẹ́ ń pọ̀ sí.
Àwọn tó dá ṣọ́ọ̀ṣì yẹn sílẹ̀, mélòó lọ́lọ́run pè nù wọn?
Ibi tẹ́ ẹ tún bọ̀rọ̀ lọ yìí máa tó lágbára díẹ̀.
Tá bá ti mú àwọn, ẹ jẹ́ ká rántí àsìkò àwọn tí Ọlọ́run pé àwọn bàbá Àpọ́sù Ayọ̀ Babalọ́lá. Bàbá wa Akíndayọ̀mí. Mósè Orímọládé. Ǹjẹ́ wọ́n lépa ti ayé?
Rárá.
Rárá o.
Rárá.
Nínú ṣọ́ọ̀ṣì lẹ́ni, tá bá wò ó, ibẹ̀ ni òṣì pọ̀ sí jù.
Àwọn tí ò rọ́wọ́ họrí.
Bẹ́ẹ̀ni. Wọ́n á dẹ̀ tún dè wọ́n lọ́wọ́ mú, wọ́n á tún gbà lọ́wọ́ wọn.
Àwọn àgbà lọ́wọ́ mẹ́rin.
Balẹ̀ jẹun tó lọ.
Tá bá ní ká wo nǹkan tí ìwé mímọ́ sọ, ìdámẹ́wàá àti ọrẹ tọ́lọ̀ ní ká máa dá, kì í ṣe pásọ̀ nìkan lónìí. Ó wà fún aláìní.
Àwọn ọmọ òrukàn, àwọn opó, àwọn àkàndá.
Àkàndá.
Kì í ṣe òun ní àwọn prophet, pastor tó fi ń ra mọ́tò ń sìn, tó fi ń ra plane.
Ra jet.
Ẹni tábánikà sọ, tẹ́ bá Google ẹ̀ ń sìn, ẹni tó lówó jù ní àgbáyé, pastor ní Nàìjíríà, pastor ni. Ibi tó pa mí lẹ́kún dé, the richest church in the world ó wà ní America. The richest pastor in the world ó wà ní Nàìjíríà. Mo rántí nígbà kan mo ka ìwé ìtàn kan, president ṣọ́ọ̀ṣì kan fẹ́ visit Nàìjíríà. Àwọn lára ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ wọ́n ra jet fún tó gbé wá. Nígbà tó dẹ̀ padà tó dé Amẹ́ríkà, ó ta jet, ó fi owó yẹn sí ní àpò ẹ̀. Ọ̀rẹ́ mi kan wà ní Amẹ́ríkà, ó ní ṣọ́ọ̀ṣì Nàìjíríà lọ́wọ́ lòun kì í lọ. Ó ní ní every Sunday, ó ní wàá ti bá oúnjẹ tó wàá jẹ lẹ́gbẹ̀ẹ́ ní ṣọ́ọ̀ṣì tó ń lọ.
Ní chọ́ọ̀chì tó ń lọ.
Ó ní kóun tó mọ ibi tó ń sọ owó ìdámẹ́wàá sí, olópẹ́.
Wọn ò kàn ń pa fún Ọlọ́run.
Ṣe bí àwọn olówó lọ ni. Lọ́jọ́ kan ó pè mí, ó gbé sí video call ibi tó ti ń mú aṣọ ọ̀fẹ́. Ó ní ọ̀fẹ́ ni o, oúnjẹ ọ̀fẹ́, everything ọ̀fẹ́. Owó táwọn ẹ̀ rí ní ìjọsìn tó ń ṣe gbogbo náà fi ń ṣe gbogbo ẹ̀. Ìjẹ́ a lè ṣe lórílẹ̀‐èdè tó bá yẹ pé ní Nàìjíríà Gẹ́gẹ́ bá ṣe gba Ọlọ́run tó, tó pẹ́ rìn ní ìlànà Ọlọ́run,
Tiẹ̀ ṣe kò wọ́pọ̀. Tá à ń pa òfin Ọlọ́run mọ́.
Ò bá jẹ́ orílẹ̀ tí gbogbo àgbáyé bá máa sáwọ́.
Àwọn èèyàn bá máa wá.
Olófìyà jẹ wá.
Ṣé àìṣòótọ́ ni ká pè ní àbí àìrìn ní ìlànà Ọlọ́run tó bí tí Ọlọ́run ṣe pa láṣẹ?
Nípa ìbéèrè yẹn sà, olóòótọ́ lórílẹ̀‐èdè ó ṣọ̀wọ́n.
Olóòótọ́ ó ṣọ̀wọ́n.
Lórílẹ̀-èdè. Àti olówó àti tálákà, a kà gbé báìbù yìí dání ni, nǹkan tó ní ká ṣe àtẹ̀lé, irọ́ pálá nǹkan.
Ìyẹn ni pé a kàn ń gọ sábẹ́ Kìrìsìtẹ́nì, à ń gọ sábẹ́ Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run, a kàn fi bojú.
À ń gọ sábẹ́ ìgbàgbọ́.
Wọ́n lè pẹ̀ wá ní Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣùgbọ́n ohun tí Bíbélì yín ká ṣe, a jìnnà sí àṣẹ.
Oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run òun ló sì dì wá mú.
Tó sì gbé orílẹ̀-èdè yìí títí di sin náà.
Oore ọ̀fẹ́ ni o. Kì í ṣe nípa ìwà wa. Tí Ọlọ́run bá ní ká máa san àmì ẹ̀ṣẹ̀ lórílẹ̀‐èdè, kò sẹ́ni tákù.
Ìlú yà ti parẹ́.
Bẹ́ẹ̀ni, but olómi ó ṣàánú fẹ́ tèmi ó ṣàánú fún.
Ọlọ́run ṣàánú.
Ẹ̀yin bàbá wa alàgbà Akíntẹ̀lúrẹ̀ Ìṣọ̀lá, ní ti ilé ìjọsìn tí ó pọ̀ lọ bí bàbá ìṣùwà àti àwọn ikọ̀ àtìríjú Ọlọ́run, ìyẹn olùṣọ́ àgùntàn tó yẹ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí, ẹni ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ò pé, ikùn ló pé. Tábà wá ní ká wò dáadáa nígbà pé a sì ń lóòótọ́ kọ̀ọ̀kan lára àwọn olùṣọ́ àgùntàn tó sì dúró lórí ẹsẹ̀ wọn lónìí, tó yẹ pé a lè sọ pé Ọlọ́run pè wọ́n tó sì ń ṣe ohun tí ó tọ́ tó yẹ. Ilé ìjọsìn náà tí kálukú wà, ṣé tí àwọn olùṣọ́ àgùntàn wọn náà wọ́n máa lọ sí orí ẹ̀rọ agbágbé rédíò, wọ́n lọ sí tẹlifíṣàn, wọ́n sì ń lo gbogbo àwọn ẹ̀rọ ayélujára yìí, wọ́n sì ń wàásù bíi iná bí àrá tó ń fọhùn tó wọ́n. Ṣé ìyẹn ni pé ṣé kìí ṣe tí wọ́n ń sọ ni wọ́n ń ṣe ni, àbí kí ló ṣẹlẹ̀?
Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ gan tó pé ẹni miracle tá a bá ti ń ṣe lójú orí tẹlifíṣàn, ṣé miracle ni ẹni ìtàn ṣe lórí rédíò?
Àwa ò mọ̀.
Nígbà tí Jésù wo adẹ́tẹ̀ 10 sàn,
Bẹ́ẹ̀ ni bàbá.
ìwé máa sọ fún wa pé ìkan padà wá dúpẹ́.
Ó wá dúpẹ́, mẹ́sàn-án tó kù ò wá.
Padà. Ǹjẹ́ Jésù lọ pariwo lórí rédíò? Ó ṣèwòsàn fẹ́ nìkan gan, á sọ fún ẹ pé má sọ fún ẹnìkan kan. Tẹ́ bá ti rí gbogbo ìjọsìn yẹn, gbogbo ìwòsàn tó máa ń ṣe lórí tẹlifíṣàn, lórí kí wọ́n yẹn tó ń fọwọ́ ṣe báyìí kí wọ́n wọ̀ ẹ yẹ ká Abracadabra.
Abracadabra.
Ọlọ́run ọ̀fẹ́ ló fi fún yàn.
Àwọn kan tẹ̀ máa ta handkerchief, wọ́n máa ta ọṣẹ, wọ́n máa ta òróró, wọ́n máa ta gbogbo nǹkan, pure water 5,000, 10,000. Ṣé ìyẹn náà kò bá Bíbélì mu náà?
Ibi tẹ́ni mi tiẹ̀ tó ti rí tiẹ̀ náà nìyẹn. À ń wá miracle kíákíá. Kò sí bó bá ṣe pè é ní wa ṣe rí gbà. Bó bá pè é bí ó ní ibi téèyàn méjì mẹ́ta bá ti Ó lóun wà ń bẹ̀.
Mẹ́ta bá wà.
Ọlọ́run wà lọ́dọ̀ wa ń bí. Kò sí níta kàtà béèrè lọ́wọ́ ẹ̀sìn á dá wa lóhùn.
Tí ò ní fún wa tá a bá ti pè pẹ̀lú òtítọ́ inú.
Inú mímọ́.
Ìdí nìyẹn tí mo fi like, tí mo fi fẹ́ràn ṣọ́ọ̀ṣì tí mò ń lọ. Ó lóun máa, òun ò ní fún ẹ ní ẹja jẹ.
Ṣùgbọ́n àkókò kọ́ ọ.
Ní ipasẹ̀ ó lóun ò ní òróró tó fún lè fún ẹ. I'm a member of CAC Ilẹ̀ Àánú. Nǹkan tí bàbá Samuel Adébáyọ̀ Àlùkò tó fi kọ́ wa nìyẹn. Kò ní fún ẹ ní òróró, Kò ní fún ẹ ní, a ní àwẹ̀ àti àdúrà ní tó.
Bẹ́ẹ̀ ni.
Ìwé Mímọ́ dẹ̀ sọ fún wa pé ẹnikẹ́ni kò lè rí ohunkóhun gbà bí kò ṣe nípasẹ̀
Láì jẹ́ nípasẹ̀ àwẹ̀
àti Àdúrà.
àdúrà. Tí ẹ bá tẹ̀lé, tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run, tí ò bá tíì fún ẹ, ó máa ṣe At the appropriate time.
ní sùúrù, ó máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó lè nǹkan tó dá dúró, bóyá tó bá fún ẹ lákòókò ẹ, bóyá ẹ̀mí á sọnù. Ọlọ́run ó ní etí òun kò di.
Bẹ́ẹ̀ ni, láti gbọ́.
Bẹ́ẹ̀ ni, kò kú láti gbà.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìwà àìṣedéédéé wa ohun gangan ló fà á tí ó dàbẹ̀ ni pé
Tí gbàgbọ́ bá dàbí òkú sádọ́lá pàṣẹ fún kòkó ṣídọ́lá ṣe á dẹ̀ ṣídẹ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun, àlejò
Bàbá wa, àlejò wa, ọ̀rẹ́ mi, mo ń bọ̀, ẹ jọ má bínú sí mi, kí n tó gbàgbé. Bàbá wa, àlejò wa, tá a bá wá ní ká wò ó lákòótán, torí àti ń gbìyànjú àti palẹ̀mọ́ díẹ̀díẹ̀, tá a bá wá ní ká wo gbogbo ẹ̀ lákòótán, ẹ̀yin nílé ìjọsìn, ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn tálákà tí ò ní nǹkan kan wọ́n pọ̀ nílé ìjọsìn bíi bàbá ìṣúà. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, mi ì sọ ilé ìjọsìn tẹ́ ń lọ o, sẹ́wọ̀n pé ilé ìjọsìn ọ̀tọ̀, èèyàn fúnra rẹ̀ ọ̀tọ̀ ni. Àwọn àkàndá àti àwọn ọmọ òrukàn, àwọn opó, àwọn tó kù díẹ̀ káàtó ní àwùjọ àti nílé ìjọsìn, ojú wo lẹ̀yin fi wò wọ́n, àti pé ipò wo lẹ̀yin tò wọ́n sí lọ́kàn yín, àti pé kí lẹ rò pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tàbí àwùjọ ibi tẹ́ bá bára yín bí àìjọ Ọlọ́run, pé bóun lẹ ṣe lè fà wọ́n lọ́wọ́ sókè, kẹ́ ràn wọ́n lọ́wọ́? Fẹ́ kẹ́ bá wa dáhùn lórí ìbéèrè yẹn lọ bí méjì àbí mẹ́ta, fẹ́ kẹ́ bá wa kó pọ̀ torí àkókò wa.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín, àmín.
Ìwé mọ́ sọ́ngbà kan ní ìgbà ẹ̀mí ń fẹ́
Ṣó ṣe ìlera fún ara.
Tí Ọlọ́run bá fi mí sí ipò tí mo wà ní àyè ara mi, ẹni tó bá tọ́jú àkàndá, ó tọ́jú ọjọ́ ọ̀la ẹ̀.
Ẹni bá tọ́jú àkàndá, ó tọ́jú
ọjọ́ ọ̀la ẹ̀.
Ó dàbí pé ó dé ìgbà kejì tẹ́ ń sọ ń sìn.
Nítorí pé gbogbo wa náà la máa padà di àkàndá.
Bá a fẹ́ bá a kọ̀.
Ìwọ tí ọmọ wà lọ́dọ̀ ẹ̀, tí ìyàwó wà lọ́dọ̀ ẹ̀, nígbà tó bá yá, ọmọ ò ní sí lọ́dọ̀ ẹ̀ mọ́.
Ọmọ yẹn á lọ.
Àyè ọmọ aṣíálẹ̀, àkàndá ni ẹ̀. Bóyá ọlọ́wọ́ mi ra nǹkan wá ń bí kìíní nígbà wo ráyè, àkàndá ni ẹ̀. Gbogbo tó bá ti lè tọ́jú àkàndá ní tèmi, tí wọ́n pé nílẹ̀ mo ń wo àwọn ìjọba in local level, ó yẹ ká rí àkàndá ní State, ó yẹ ká rí àkàndá, federal, ó yẹ ká rí àkàndá, but nígbà tí wọ́n bá fẹ́ ṣe election, wọ́n á lò wọ́n.
State ni o. Bẹ́ẹ̀ ni, ẹ dìbò fún wa, ẹ dìbò fún wa, ẹ dìbò, ẹ bá ti dìbò fún wọn tán.
Mo mọ ipa tí àwọn àkàndá ń kó, so mo bẹ̀ àwọn ìjọba wa
Ẹ ṣé, bàbá.
Ẹ ṣé
kán dá sí ọ̀rọ̀ àkàndá. Tá bá tọ́jú kọ́mọ́dìgbà tá bá tí bàbá wòlíì kan bá sọ fẹ́ pé lọ fún àwọn afọ́jú lówó,
lọ fàkàndá lówó, ṣètọrẹ àánú tipátipá.
Nínú ẹ̀ mo sọ pé ìjọ nìkan lè dáṣẹ́. Ẹ̀yẹ́ wo nǹkan tí lẹ́nu ìjọ mẹ́ta mo wo orí mọ́tò kan kọjá nígbà tí ọ̀rọ̀ palliative dé. Nǹkan tí Adéwọlé ṣe lọ́wọ́lọ́wọ́.
Bàbá Adéwọlé tó ní ilé iṣẹ́ yìí.
Tó fún àwọn.
Bẹ́ẹ̀ ni, shuttle bus.
Ṣé ìṣẹ̀dá àwọn ọmọ yẹn ò ní ṣàdúrà fún wọn?
Aṣàdúrà mọ̀nàkàì, aṣàdúrà dáadáa.
Kò sóhun tá a ṣe dànù.
Gbé.
Ẹni tó bá tọ́jú àkàndá, ó tọ́jú ara ẹ̀.
Tó tọ́jú ọmọ òrukàn, tó tọ́jú opó.
Ṣùgbọ́n nǹkan tó dùn mí jù ni pé ẹni tó ní lọ́kàn láti ṣe Ní.
láti ṣe kò ní. Tó gẹ́gẹ́ bí ẹni tí à ń gbìyànjú láti sọ, bàbá, ẹ ti sọ ẹni tó bá tọ́jú àkàndá, ó ń tọ́jú ọjọ́ ọ̀la Ti ara ẹ̀.
rẹ̀.
Gbogbo tá a bá sì fò ní ṣe yóò padà di ọ̀rọ̀ ìtàn bó bá di ọ̀la, nítorí pé gbogbo ohun tá à ń ṣe láyé, bí ìgbà tẹni ìgbà tí èèyàn ń kọ̀tàn ni. Ọ̀rẹ́ mi máa ń sọ bẹ́ẹ̀, ṣàìsàn látújà ní èèyàn ń kọ ìtàn ọ̀la sílẹ̀ ni lénìí, torí pé bá a fẹ́ bá a kọ̀, á padà kú láyé. Ẹ sọ lẹ́ẹ̀kan ni ẹni tí bàbá wa tó ní ilé iṣẹ́ yìí, bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé, gẹ́gẹ́ bí ọkọ̀ bọ̀gìnì tó gbé síta tó ní ká máa fi kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́, aláwọn ọmọ ilé ìwé wọn máa ṣe àdúrà fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe àdúrà fún wọn, nítorí pé àwọn náà ipa tán lè kó òun wọn ń kó nínú ọ̀rọ̀ kí ayé kó lè wà ní ìrọ̀rùn àti ìgbádùn fún àwọn tó kù díẹ̀ káàtó. Mo sì wá ń gbàdúrà fún ẹ̀yin náà, bẹ́ẹ̀ ti fẹ́ lọ́kàn yín, bí ó ti wù yín, tí ẹ ń wò lọ́kàn pé kẹ́ lè ran àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, àwọn gẹ́gẹ́ bí ọmọ òrukàn, àwọn opó àkàndá. Mo ní Ọlọ́run yóò wá wo ọjọ́ òní, Ọlọ́run tó ṣẹ̀dá ayé, tó ṣẹ̀dá ọ̀run, pé Ọlọ́run náà yóò wá jogún ọrọ̀, ọlá àti burújí fún yín, kẹ́ ẹ bá lè ṣe gẹ́gẹ́ bí ọkàn yín bó ti fẹ́. Ó ṣe máa rí nìyẹn o, ní agbára Jésù, nítorí pé àwọn náà gbàgbọ́ pé àwa tó wà bí ajú méjì àmẹ́ta ló wà bí. Mo sì gbàgbọ́ Ọlọ́run pọ́pọ́ náà wà láàrin wa, ó sì ní ká béèrè lọ́wọ́ òun ohun tá a bá fẹ́, ó lóun á ṣe fún wa. A ti kànkùn, a ti béèrè, a sì ti wá a kiri. Àánú la béèrè fún yín, ọrọ̀ la béèrè fún yín, ọlá la béèrè fún yín.
Bàbá wa Akíntẹ̀lúrẹ̀ Ìṣọ̀lá, láṣẹ Èdùmàrè, ní gbogbo tọkàn yín fẹ́ ẹ̀ tó rọ̀ mọ́ láti lè ran àwọn tó kù díẹ̀ káàtó fún wọn, tẹ́yìn náà fi gbé ìgbé ayé ìrọ̀rùn, tẹ́yìn fi lè kọ ìtàn rere ẹ o, Ọlọ́run ó yọ̀ǹda fún yín láṣẹ Èdùmàrè. Tá a bá wo ìgbé ayé lóòótọ́, ìgbé ayé tó kún fún ìpèníjà lónírúurú ni, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ní ká wo, ọ̀pọ̀lọpọ̀ sọ pé wọ́n máa tàpátá dìde, ṣùgbọ́n ọmọ àti inú ẹ̀rọ̀fọ̀ dìde, ó dàbẹ̀ pé ó tún lè ra ju ọmọ àtàpátá dìde, torí pé ẹ máa wọnú ẹ̀rọ̀fọ̀, yóò máa fa ẹsẹ̀ kan, èmi yóò máa wọlé, Ọ̀gá èmi yóò máa wọlé àti bẹ́ẹ̀ títí yóò fi.
Èmi yóò máa wọlé.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó mú yín làájá. Ẹ tí débi tẹ́ ẹ lọ, ṣùgbọ́n ìpele ibi tẹ́ ẹ dé, àwa gbàdúrà fún yín pé ẹ ní jábọ́.
Yes, sir. Amen.
Ọlọ́run máa mú yín tẹ̀síwájú. Adúpẹ́ pé ẹ pè yín, ẹ̀sìn wá jẹ́ wa lórí ètò yìí. Paríparí ẹ̀, afẹ́kẹ́ pàrọwà sí ìjọba o, ará ilé o, àwọn olówó, olóṣèlú, láti jígìrì sí ojúṣe láti ràn wọ́n tó kù díẹ̀ káàtó fún láwùjọ àti láti fi ìbẹ̀rù Ọlọ́run kún gbogbo ohun tó bá ń ṣe. Ẹ bá wa kó papọ̀ gbogbo àkàndá pátápátá ẹ̀, káwọn náà kàn má káwọ́ gbéra, káwọn náà kàn wá kàn ṣe. Ẹ bá wa.
Wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ní ẹnì kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ènìyàn fúnra ò lè fúnra ẹ̀ gùnkè, ẹnìkan ló máa fàyàn gùnkè. Mo ń pàrọwà sí àwọn ìjọba wa kọ́ mọ̀ wo àkàndá gẹ́gẹ́ bí ẹni tí à ń tanù. Ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Ká wo, à ń lọ sí ìlú èbó, à ń lọ sóríṣiríṣi. Ǹjẹ́ bí a ṣe rí táwọn ọmọ wa ṣe ń tọrọ ní títì, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń tọrọ nílùú òyìnbó ni?
Kò rí bẹ́ẹ̀.
Rárá.
Ó yẹ ká rí Ministry of Handicap and Needy in Nigeria tó ká máa bójútó àkàndá. Mo pàfúrà lẹ́yìn tí mo pàrọwà fún ìjọba tán, mo tó pàrọwà fún àwọn olówó wa náà. Ẹ ihò ìtìjú ni kọ́lọ́run fún Ọlọ́run fún ọ lọ́wọ́, kì í ṣe torí tìwọ nìkan, torí tàwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ni. Wàá dẹ̀ jíyìn owó tó ní tó bá ná ní ọ̀nà tọ́lọ́run fi ń gùn, nítorí pé kì í ṣe pé bóyá o mọ̀ ọ́n ṣe ju ẹgbẹ́ ẹ lọ, Ọlọ́run kà ṣàánú fún ẹ tó fún ọ. Nítorí yẹn mo pàrọwà, ẹni tó bá yẹ láti ràn lọ́wọ́, ẹ jẹ́ ká wo àwòkọ́ṣe irú bàbá wa tí mo dárúkọ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká wo àwòkọ́ṣe. À ń pariwo ọṣà pápá, ọṣà pápá, àwọn kan tó gbéṣe nílùú Oǹdó, many like that. Ẹ jẹ́ ká wà náà ká gbìyànjú. Ọ̀pọ̀lọpọ̀ ló ní mílíọ̀nù, tó ní bílíọ̀nù sí báǹkì, kò sí nǹkan tó dà fún. Ìtìjú ńlá ni fún ọ. Ìgbà tó bá kú gan, ọ̀pọ̀lọpọ̀ family gan gan ò mọ̀, owó yẹn á da ti báǹkì. Kí ló tó fi ran aláìní lọ́wọ́? Ọ̀pọ̀lọpọ̀ ló ń kú lọ hospital because of ordinary pay. Mo wà ní ṣọ́ọ̀bù lánàá, mo bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹnìkan wá, ó ní ìyá òun ló ń ó bóyá dọ́dọ̀ mi, ó lóun béèrè daddy Òjó. Mi ṣe bí pè mí ni ní daddy. Ó ní mo ní láti bo. Ó lẹ́nìkan ló ní kóun wá bá mi. Kí ló ṣẹlẹ̀? Ó ní mummy òun ó ló ń ó fi hàn mí. Ah, mo dẹ̀ ní 2,000 naira láyé lọ́rùn dání. Èló ni wọ́n ní ìdí báyìí? Olóyè báyìí. Mo ní má lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́ o, má lọ jalè, gbọ́n òye tó wà lọ́wọ́ mi lélẹ̀.
Gbà.
Gbà mi nídàá tí bóyá ó parọ́. Tó bá nìkan wá bá pé òun fẹ́ jẹun, má sọ pé bóyá ó fẹ́ lọ mutí. Tó bá fi mi títí ẹ̀ nìyẹn, kò sẹ́jẹ̀ lọ́rùn ẹ̀. Ṣe nǹkan tó náà ni kò ṣe. Mo dẹ̀ fún oye tí mo fún lánàá yẹn, ó lè
Ó lè gba ẹ̀mí là.
Gbà mí là.
Mo pàrọwà sí àwọn olówó wa, àgàgà ní ìlú Oǹdó, àti ní àṣà yẹn, àkókò gàgàrà kò fẹ́ kẹ́ni tó wà nílẹ̀ ó ga. Ìdí nìyẹn mo fi like àwọn Ìgbò. Wọ́n á kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn lọ́dún 10, wọ́n fún wọn lówó láti lọ service. Òun la fi rí wọn tán ti fi lówó.
Tán tètè máa ń gòkè.
Kò sí Yorùbá tó lè ṣe é. Mo bẹ̀ wá ní àkókò rèé, ọ̀rọ̀ tá a ní kì í ṣe àwa la ní, Ọlọ́run ló ní ọrọ̀. Ẹ jẹ́ ká rántí àwọn àkàndá, ká rántí àwọn aláìní. Gbogbo owó tá a kó jẹ, tá à ń kó lọ sí òkè òkun wọn ti gbà wo. Mo fortunate àti ní 2014 láti lọ sí Dubai nígbà tí mo wá nǹkan ajé lọ́ngbà yẹn. Mo rí báwọn ọmọ Nàìjíríà ṣe invest sí Dubai. Ìyá dẹ̀ ń jẹ wá.
Wọ́n kọ́lé káàṣà, wọ́n nílé iṣẹ́ jaburata.
Mo bẹ̀ wá ní, ẹ wo ìyà bó ṣe pọ̀ káàkiri. Ààrẹ lomi tó ti jẹun àárọ̀ nsìn, adẹ̀ ń jẹun lé wa, ọkàn wa dẹ̀ balẹ̀. Mo bẹ̀ wá ní, káro ti Ọlọ́run, káro ti Kristi, káro ti ìgbà tá a bá máa kú, ká tọ́jú àwọn kàndá, ká gbà wọ́n, ká má sọ pé wọn kì í ṣe ènìyàn. Ènìyàn ni wọ́n. Ó ń bọ̀ wá kàn wá. Nígbà tá a bá bí ọmọ, a máa fà. Nígbà tó bá yá, á dìde. Nígbà tó bá yá, nígbà tó bá dàdúgbò náà, bó ṣe ń fà yẹn náà á tún máa fọ̀ pátì. Ká rántí ọjọ́ yẹn. Mo bẹ̀ wá ni, mo bẹ̀ ìjọba wa Kán jọ̀wọ́, kán ro ti àkàndá, kán gba orílẹ̀-èdè kúrò nínú òṣì tá a wà Ìyà ẹ̀ pọ̀.
Nínú ìyà, nínú òṣì.
Kán jọ àwọn olówó tó dẹ̀ wà ní agbègbè, kán rántí aláìní. Ìwọ tó ní 10 million sí báǹkì, wo àwọn tó wà lágbègbè ẹlẹ́tọ́ tó bá nídìí láti fún ní rice. Tó bá ti ná 1 million out of 10 million, gbá ó tún nìkan tó máa ṣe. So a ní ìdá ti pàrọwà ni. Ká dẹ̀ bẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni, wọ́n kúkú ń gbọ́.
Mo bẹ̀ wọ́n ni.
Ọlọ́run jẹ́ kí wọ́n wá gbà.
Wọ́n á gbà lágbára A ti ṣe gbàdúrà lẹ́ẹ̀kan pé Ọlọ́run á jẹ́ ká gba kàlá bá sọ fún wọn.
Wọ́n sì fi ṣe ìwà hù.
So mo bẹ̀ wọ́n, kọ́ lóun dẹ̀ fún wọn ṣe.
Ẹ ṣeun, bàbá wa alàgbà Akíntẹ̀lúrẹ̀ Ìṣọ̀lá Òjó, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ pé a pè yín lórí ètò Ara Yín Ni Wá lọ́sẹ̀ yìí. Ẹ̀sìn wa jẹ́ wa níhò. Ẹ ti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀, ẹ ti bá àwọn olówó sọ̀rọ̀, ẹ ti bá àwọn olóṣèlú sọ̀rọ̀, ẹ a ti sọ káàkiri káàkiri. Eléyìí tó jọmọ́ ti ìjọ, ẹ ti sọ. Eléyìí tó jọmọ́ tàwọn olùṣọ́ àgùntàn náà, ẹ ti bá wọn sọ. Mo sì gba Ọlọ́run gbọ́ pé gbogbo àwọn tá a fetí gbọ́ lónìí, ẹ á ṣe àtúnṣe tó tọ́ tó yẹ kí orílẹ̀-èdè wa kó wa lè kúrò ní ipò tí ó wà tí ò tẹ́ wa lọ́rùn, tí ò sì wù wá yìí. Ọlọ́run á mú wa jáde, ṣùgbọ́n Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá bá wa ṣe. Àwa náà, ohun tó bá yẹ ká ṣe, jẹ́ káwa náà ká ṣe gẹ́gẹ́ bí ojúṣe tiwa. Ọlọ́run ní ojúṣe tiẹ̀ láti ṣe fún wa, àwa náà lójúṣe tiwa láti ṣe fún ara wa àti fún Ọlọ́run, kí gbogbo ẹ̀ kó ba lè ṣe kíni, kó ba lè ṣiṣẹ́ papọ̀. Tó adúpẹ́dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn wa pátápátá tá a ti jọ mú ètò ti òní yìí wá. Ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa alága ìkànnì Kaftan TV pátápátá, bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé. Ẹ ṣeun ṣeun bàbá. Lágbára Ọlọ́run, ẹ ti dẹni òkè, ẹ ní padà jálulẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo wọn tí ẹ sì ràn lọ́wọ́ pátápátá, wọ́n ń ṣàdúrà fún yín. Mo sì gbà Ọlọ́run gbọ́ pé àdúrà tó ń ṣe fún yín yóò máa yín lára lágbára Ọlọ́run. Bákan náà ni ká máa dúpẹ́ lọ́wọ́ gíwá iléeṣẹ́ yìí, alàgbà Stephen Adéwálé. Ẹ ṣeun ṣeun bàbá wa tí ẹ ń gbọ́ tiwa tẹ̀sí ràn wá lọ́wọ́ gbogbo ìgbà. Àwọn ẹnjìníà wa náà, ká máa dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé ara àwọn ènìyàn wa ni tẹ́ pé wọ́n ràn wá lọ́wọ́. Ẹnjìníà Fúnbáradé, ẹnjìníà Ṣọlá àtàwọn tó kù gbogbo, akí gbogbo yín pátápátá. Ẹ ṣeun ṣe kó àfọmọnìyàn ṣe o. Àwọn dírẹ́bà, akí yín gbogbo, àti àwọn tí ń bẹ lẹ́nu ìloro, gbogbo yín la kí. Àlólódì ẹnìkọ̀ọ̀kan o. Tó ètò Ara Yín Ni Wá lọ lọ́sẹ̀ yìí, ọjọ́ 8 òun ló tún dà. Ẹ máa pè wá sórí ẹ̀rọ ìléwọ́ wa o.
081 63 59 06 44 àti 090 57 15 50 75.
081 63 59 06 44 àti 090 57 15 50 75. Tó ọ̀rẹ́ mi ò jẹ́ ká máa dágbére.
Ẹ mọ̀ ṣeun ṣe ẹ̀yin tí ẹ ti fetí sílẹ̀, tí ẹ gbọ́ wa àti tẹ́ ẹ tún wò wá lẹ́tẹ̀ẹ̀kan. Ojú tẹ́ fi ń wò wá kò ní di nǹkan tẹ́ ò máa máa náwó sí o.
Àmín.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé.
Àmín.
Ṣùgbọ́n ní nǹkan kíkan tẹ́ bá máa ṣe, ẹ máa rántí pé àwọn kan wà tó yẹ ká ṣèrànlọ́wọ́ fún. Ẹ tọ́jú wọn dáadáa torí ọjọ́ ọ̀la, torí nǹkan tá a bá ṣe lé ní, ìtàn yóò dà lọ́la fún wa. Yóò dìtàn lọ́la fún wa o. Jẹ́ ká ṣe dáadáa, ká fọmọ ní ṣe, ká rántí pé ọ̀la ń bọ̀ fún gbogbo wa láti kẹsàn-án nǹkan tí a bá ṣe lónìí.
À ń bọ̀.
Orúkọ tèmi ò tí ì yí padà o, Ọlátújà Charles lórúkọ tèmi. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé.
Tó bá ti ń dágbére lórí ètò tòní, à ń dágbére fún yín nínú àjíǹde ara, nínú àlàáfíà. Ẹ̀ lágbára Ọlọ́run, a ní padà bá yín bá ẹkún o. Ìbànújẹ́ kò ní kan ẹnikẹ́ni ẹ̀ lára àwọn tó yẹ pàjọ ṣètò ilé mi. Ẹ̀yin tẹ̀sí gbọ́ náà, ìbànújẹ́ ò ní kan yín, kò ní kángun sí ọ̀dẹ̀ yín o. Nàìjíríà ò padà dáa. Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká máa retí, ká sì kíni, káwọn náà ká sì retí, ká sì ṣe tá àti ṣiṣẹ́ àti yí padà. Lágbára Ọlọ́run, yóò dáa fún wa o. Tó Samuel Ìbùkún ọmọ bàbá tó ń jọba sọ lórúkọ tèmi ń jẹ́ oko tó rọ yín rèé o. Ẹjọ́ mẹ́jọ láòtún pàdé láṣẹ Èdùmàrè. Gbogbo àkàndá pátápátá, akínyìn o. Ẹ kú fọmọ nìyẹn ṣe, ẹ má fara lẹ o, ẹ má sì gba èṣù láàyè, torí pé ẹjá àkàndá tẹ lọ tọwọ́ bọ nǹkan tí ò ṣe. Ẹ bí ìjọba bá gbà yín ni wọ́n ní sọ pé àkàndá ni yín o. Ẹ mọ̀ pé wọ́n ní there is no ignorance in law. So kọ́lọ̀ kó ṣàánú wa. Tó gẹ́gẹ́ bí mo ti máa ń gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ẹ jẹ́ ká máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́mọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé ohun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.